Advertisement Association of Nigeria, it will never spoil.
فالمعان مؤيد وما لامرئ إن لم تؤنه كفاء. إليك توسلنا بك الله أولا، وأول ما يبدأ به العبد مولاه. معز مذل من يشاء بقهره، سميع بصير كل شيء بمرآه. أنا العبد الذي كسب الذنوب وصدته الأماني أن يتوب. أنا العبد الذي أدهى حزينا على سلته كالكان كويبا. أنا العبد الذي سطرت عليه صائف لم يخن فيها ركيبا. فلا يغررك من ابتسام وقولي مضحك والفعل مبكي.
Bisimilahi rahman rahim. Ẹ dákun, gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí láàrin wa ní, ẹ jẹ́ gbogbo wa wí bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ẹ tún jẹ́ àwí lẹ́ẹ̀kan sí ẹ̀yin máa.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin. Ẹ wí bẹ́ẹ̀ ni Ọlọ́run bá sọ̀rọ̀ fún.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run.
الله.
Upman abẹ́rẹ́ yín nù. Bẹ́ẹ̀ bá wá gbà bẹ́ẹ̀, ẹ wá pé sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Àwọn sójà lámúlétì ní ẹ yòǹbó ànábì kí wọ́n gbọ́n báráàkì wọn.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kí ànábì Muhammad.
نعم.
Ọlọ́run bá wa gé ànábì Muhammad.
آمين.
Àwọn ìyàwó ànábì, àwọn ọmọ ànábì, àwọn sàhábà ànábì, àwọn almuhajirun, àwọn ansar, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bàbá wa Alhaji àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn tó bí wọn, àáfà wọn, àwọn tó bí àáfà wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bàbá wa Lágége, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tó bí bàbá Lágége, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àáfà bàbá Lágége àtàwọn tó bí àlùfáà fún bàbá Lágége, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bàbá wa nulẹ̀ ìyá kéwú arọ́wọ́ àti Shehu Tajul Adabi àti yàwá ìyá kéwú, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Òkú ẹnì kọ̀ọ̀kan àwa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Mo kí president wa, mo ṣe bọ́lá tán, mo kí púpọ̀. Gbogbo olóyè, governors lábẹ́ president fún ẹgbẹ́ man, mo kí ẹ̀yin náà. Bàbá tí wàá rí governors A máa rí deputy nkankan, secretary, treasurer, ẹ̀kọ́ lọ bẹ́ẹ̀ olóyè náà ni. Gbogbo yín ni mo kí. Àwọn máa láti Ìlọrin, Kwara State, mo kí yín púpọ̀. Ẹ má bínú pé mo gbé láti Ìlọrin. Lagos State, àwọn márùn ti Lagos State, mo kí yín. Ondo, Ọ̀ṣun, Èkìtì, gbogbo bí yòówù tí kálukú ti wá, mo kí kálukú wa. Ọ̀rọ̀ ọ̀pọ̀ lálẹ́ yìí. Ọmọkùnrin kan kọrin nísìnyí. Ah ah. Jẹ́ n fi bẹ́ẹ̀ nílẹ̀. Òun dàrí ń bọ̀ lọ́wọ́. Asíndé àbí òun dà. Asíndé àbí. Ọlọ́run ó bùn ọ lálùbáríkà.
Amina.
Àmín.
Ìwọ náà lọ ń gbogbo ẹja gbogbo kọfẹ kọsẹ́nìkan mọ́ lórí iṣẹ́ à. Ọlọ́run tó mọ bí Ọlọ́run, Ọlọ́run jẹ́ olú àlùlà.
Amina.
Gbogbo olórin kí ó fi lu àlùlà láyè. Gbogbo olórin kí ó fi lu àlùlà àsìdẹ. Ẹlòmíì ó sọ̀tàn ni pé èmi náà kọrin náà, Ọlọ́run ọ̀kà kó òun orí ṣe ni. Ọlọ́run ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Amina.
Èmi mo ní kí wọ́n fún ọ ní 30 minutes. Ń gbádùn rẹ lórí ìjòkó ń bẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ yẹn bá lè ṣe wí bẹ́ẹ̀ kọ́ wọ stúdíò lọ́kọ́ lọ́ọ́ ṣe àwọn kan ti ṣe yìí tó kọjá lọ lọ́ọ́ jòkó. Alẹ́ yìí òun ni artist night fún àwọn man tá à ń pè ní Music Advertisement Association of Nigeria. And this music, amen, music is the food of love. Ẹ̀rí ẹ̀yin lẹ́ ń jẹ́ ayé ọgbádùn. Koko Zaria dà. Mo kí Koko Zaria. Ẹ̀rí ẹ̀yin man, mo ṣe bọ́lá tán ń lọ sùn. Mo wá pè ń bo lọ wà, ó lóun ti ń wọlé fẹ́ òun fẹ́ máa bọ̀ wá, mo ní wàásí, mo fẹ́ ṣàdúrà lọ́dọ̀ àwọn man ńlójú ọ wá ńlọ sùn rẹ̀ ni. Ọlọ́run kọ́ wọlá gbogbo àwọn tó jòkó yìí. Koko Zaria, àbùkù tí ó kàn ọ́ tọ́lọ́run ò ní gbìjà rẹ, Ọlọ́run ò ní jẹ́ ó kàn ọ́ láyéláyé.
Amina.
Èyí òun náà tó ọba òun ó sì gbọ́dọ̀ bínú mọ́. Mo ṣe bọ́lá tán, ìwọ ni president wa báyìí. Ẹnìkan lànà, mo ṣe bọ́lá tán, ẹnìkan lànà. Mo ṣe ẹnìkan níjẹta kítà náà ó tó dé, ìròyìn wọn ò parẹ́ nílé ẹgbẹ́. Ẹ̀rù wa ń bà mí fún Mòṣe tí ń lò lọ lọ́wọ́ báyìí. Ẹni ọba fẹ́ ọ, wọn á sì kí ọ, àmọ́ bá wọn bá lọ tán, wọn wí nǹkan mi, ìjọ ọmọ tí wọ́n wí. Àbẹ̀ ti dákẹ́ yẹn lọ́wọ́ jọ dáa fún yín.
Àmín.
Mo ṣe bọ́lá tán president fún gbogbo àwa man. Kéèyàn máa pera rẹ̀ náà mọ́ yín. Ẹni ń lọ Port Harcourt ló yẹ kí n wà lálẹ́ yìí. Lọ́dọ̀ àwọn NASFAT, wọ́n ti sanwó tíkẹ́ẹ̀tì plane gbogbo ẹ̀. Ńgbà Àfọlábí wá ní àwọn máàní fẹ́ lò mí ò mọ́. À hey, ní bá dá wọn lóhùn bá a bá ṣe bẹ́ẹ̀, wọn ò ní jí ó jìnnà. Ìwá ń bí ìyàwó mi léèrè, mo ní sọ ọmọ tí ń jẹ́ márùn. Ó ní ìbọn ọkùnrin ní jẹ́ bẹ́ẹ̀, mo ní bákan náà lèmi rẹ. Ntí jẹ́ márùn ní pé Music Advertisement Association of Nigeria. Mo ní tọ́ bá ti rí èèyàn tó gbé kínní lásìkò méjì síta tí ń sì ń play nǹkan tí ń ta késẹ́ẹ̀tì márùn-ún. Àwọn márùn-ún tá à ń wí nù ni. Mo wá dá Àfọlábí lóhùn, mo ní sọ fáwọn márùn oní ń bọ̀. Ẹ̀yin Port Harcourt, ẹ dákun, àáfàá mi rán mi ń ṣẹ́. Ẹ̀sùn tí ń di Sunday tí ń bọ̀. Ẹ wò torí ẹ̀yin máa bẹ́ẹ̀ yẹn bá kọlù yín ó ṣe àgbá kan. Olórin tí ọba mọ̀ wọn ara rẹ̀ láyé tí ó sì fẹ́ hàn máa kó bù yín pẹ́rẹ́. Mánu la ilaha illallah. Sọ̀rọ̀sọ̀rọ̀ Tí ó fẹ́ gbọ́n ara rẹ̀ mọ́ àfi ara rẹ̀ nìkan kó bú mánu. Ntògbé mi wánu ẹ rí àwọn afá mi ń bẹ nísìnyí tọ́lọ́hún òfin wọn hàn. Bí mo ti wá lálẹ́ yìí tẹ́ bá wo kéṣẹ́ tí ń jọ́ tọ́ bá jáde wọ́n ní àà Buhari yìí dé nǹkan ní í ṣe yín nígbà tẹ́ ẹ̀ kéwú yẹn jú. Ń sọ báwọn kan Koko Zaria mo ní gbélé gùn bá pọ̀ mọ́ Musa ń dà wọn lóhùn ebi wọn ò pé wá gbégún wọn ni wá sí wá sí ni ọ̀rọ̀ tí n bá sọ ń bẹ̀ wọ́n mọ̀ tún gbàǹbà lọ tán omi ò ní gbégún mọ́. Ẹlẹ́bọ̀ lọ́ba pọ̀ mọ́ Musa ẹ̀yin ọ̀dọ́ àfa tẹ̀rí kéwú yẹn jú tẹ̀ ń wíwìkúwì wọ́n dẹ̀lẹ́bọ̀ lóhùn nígbà tẹ̀ ń wí bẹ́ẹ̀ ẹ̀ẹ̀ka síra ni ẹ lọ́ọ́ ka tarikh nípa Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ìwọ lànàbì ṣe wáàsí fún láyé? Ànábì ṣe wáàsí fún àwọn ẹlẹ́bọ, àwọn tí ń bọgi, àwọn tí ń bọ omi, àwọn tí ń bọ òkúta lànàbì ṣe wáàsí fún.
Sallallahu alayhi wa sallam.
Èmi náà bá wá ń ṣe wáàsí káàkiri tẹ́ ń bá ń dá àwọn eléégún kankan lóhun tí ń fi wáàsí mi yí wọn padà, èmi náà ju ànábì nù. Ẹ̀yin àfa àtẹ̀ bá ní tìrà dáadáa nù ẹ̀yin ọ̀dọ́ tọ́lọ́hún òfin hàn. Bí a bá pàdé ara wa ẹ wàá sọ fún mi. Mo kí baba Buhari, Alhaji wẹlé mọ̀rọ̀, ìyá Buhari mo kí yín púpọ̀, Ọlọ́run ò ní fi kankan ṣe yín. Ìyá Buhari Musa nù, èmi nìkan ló bí, ọ̀sẹ̀ nìkan tó tún bímọ lẹ́yìn mi. Ẹ̀yin máa mo ṣe bọ́lá tán ìwà tí padà mọ́lẹ́nìkan lànà mo ṣe ọ̀nbẹ ní gọ́vnà ẹnìkan lo àná lọ́wọ́. Mo ṣe bọ́lá tán pírẹsidẹ́ǹtì gbogbo wa yányá máa ẹnìkan lo ìjẹta. Mo ṣe bọ́lá tán ọ̀nbẹ láyé àmọ́ àga ni Ọlọ́run ti ń wò pé mo ṣe bọ́lá tán ó sì gun àga yìí. Ìwọ gé ìmọ̀, ìwọ gan ò tí mà, ẹ̀rù wa ń bà mí, òun ló ní lọ́wọ́. Mo wá bẹ̀rẹ̀ ọ̀hún, mo ṣe bọ́lá tán ní tí mo kọ́ dání tí mo fẹ́ sọ, ìwọ mo fẹ́ fi dájú kọ wá sí mi ọ̀pọ̀ torí òní ni artist night. Mo ṣe bọ́lá tán. Ẹ̀yin máa ẹ̀rù ayé òun lọ bà mí jù. Mo ṣe bọ́lá tán máa fura. Mọ́lẹ́lómi ọmọ wọ̀ yóò pé my president bọ́ọ̀ bá lọ tán ìjọ ọmọrin tí wọ́n ń kọ kò lè yí o. Bẹ́ẹ̀ náà làwọn àfa mo ti tó Buhari Musa ẹlòmíì ó sì kí mi ah sheik a máa ń gbádùn yín gan o. Èmi náà wà wúrọ ẹni bẹ́ẹ̀ bàbá ti lọ tán ní ìwọ nu Ọlọ́run tòró yóò tún wí nǹkan mi. Mo rí ayé tán púpọ̀, òun lọ́jọ́ wá sí mi ó yàtọ̀ sí ti kálukú. Mo ra ayé tán, kí lọ́kàn mi pẹ̀lú àná Musa ìyá rẹ̀, kí lọ́kàn mi pẹ̀lú àná Ibrahim ọlọ́sọ́mọ̀ kẹjọ, ta lọ́mọ àná Ibrahim nù yín, bàbá mi ọmọ ìyá mi ọmọ ní tí wọ́n wí là ń kọ́ ntọ́lọ́hún sọ fún wọn là ń wí jáde. Àmọ́ kí ni jẹ́ wáàsí? Ẹ̀yin máa wáàsí ó gbọ́dọ̀ jẹ́ current affairs ní ti ń lọ láàrin wa yìí, ẹ̀jẹ̀ àwìkáyé.